Nìyẹn. Ẹ́ wọ́n kàn máa ń like wọ́n ṣáà máa tọ́ sí fídíò mi. Ẹ kú déédéé àsìkò wé, mo kí déédéé olè pátápátá láì ẹnì kankan sílẹ̀. Wọ́n ṣe, mo dúpẹ́. Ètò wa, ètò yín, Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé púpọ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. A máa ṣe pápápá nítorí fídíò yìí kó má lọ di pé bóyá a tún ṣẹ̀ṣẹ̀ ń tún bẹ̀rẹ̀. Òun nìyí sìn. Mo rí èèyàn kan, mi ò rí dáadáa. Ǹjẹ́ kí n rí wò ó ṣe lọ́wọ́ mi tún lọ bá a kìíní bó dẹ̀ ṣe bà á tí mo tún try láti dá padà, kò dẹ̀ jìnnà síbi tí delete wà, ṣe lọ́wọ́ mi tún gbá delete. Ó dàbí pé kan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Mo ti rí dáadáa pé ọwọ́ mi máa ń lọ síbi delete, mi ì dẹ̀ kí ń mọ̀, èmi sì máa tún máa fẹ́ máa retrieve ẹ̀ back. Anyway, it is well, it is fine. Mi tí go far, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo kí gbogbo yín pátápátá láì yẹ nìkankan sílẹ̀. Ẹ rí àkọlé fídíò wa, àṣesílẹ̀ làṣẹ bá. Ìyẹn ni wípé gbogbo ohun tá a bá ti ń ṣe nítorí èyí kọ́, ẹ̀yin tèmi, nítorí ọ̀la ni. Ẹ wò ó, gbogbo ọ̀nà òun ló ní èèyàn fi lè rí àṣesílẹ̀ làṣebá. Wàá ṣùwà mí, wàá ṣoore mí, o ò tiẹ̀ ní mọ̀, ìwọ ti ṣe tiẹ̀, o ti bá tiẹ̀ lọ, o ò tiẹ̀ ríro. Wò ó, àṣesílẹ̀ làṣebá, ó wá dúró díẹ̀ níwájú níbi tí ìwọ gangan fúnra ẹ tó ti lé tó tiẹ̀ mọ̀ yí pé o lè rí olóore níbẹ̀. Àṣesílẹ̀ làṣebá, ó mà wá káṣọ pẹ̀lú ẹ̀, olóore dúró síbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó ràn ẹ́ lọ́wọ́. Ìwọ náà wá ń wò yí pé ah, okay. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́, ó ti ràn án lọ́wọ́ rí, ò tiẹ̀ rántí ẹ̀ mọ́, ṣùgbọ́n ẹ wá ṣe kí ni, ẹ tún wá jọ lọ pàdé. Ibi tẹ́ ti wá pàdé, ìwọ ò tiẹ̀ rántí ẹ̀, ṣùgbọ́n òun rántí ẹ̀ o. Ó wá ń try láti ó ṣèrànlọ́wọ́ yẹn fún ẹ o, ṣùgbọ́n kó o tó lọ, ó wá ń try láti bring memory ẹ̀ back. Ó rí i pé ò rántí, ò tiẹ̀ mọ òun. Wò ó, àṣesílẹ̀ làṣebá. Ní bí èèyàn ṣe ń gba ire, bẹ́ẹ̀ náà ni téèyàn bá ṣe ibi, ó máa ń gba ibi, nítorí pé àṣesílẹ̀ làṣebá. Àwọn ẹlòmíì wọn kì í mọ̀ wípé gbogbo ohun tá à ń ṣe nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Ta lẹni náà tó ti ṣe dáadáa sí, tó jẹ́ wípé òun ò mọ̀ ju pé kó mú ẹnu kó fi bà ẹ́ jẹ́, kó fi belittle ẹ, kó fi drop ẹ? Ó lè wà nínú ẹbí, ó lè wà nínú ará, ó lè wà nínú ọ̀rẹ́, ó lè wà nínú ojúlùmọ̀. Wò ó, jẹ́ ń gbé e débẹ̀. Àṣesílẹ̀ làṣebá, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Gbogbo ohun tá a bá ń ṣe, bóyá o ṣe da àbókù díẹ̀ kàtó, tó o bá catch up lẹ́yìn, o máa catch up pẹ̀lú ẹ̀ lọ́jọ́ iwájú, nítorí pé kí ni? Àṣesílẹ̀ làṣebá. Àìmọye àwọn ènìyàn tó jẹ́ wípé ó mọ̀ nínú ọkàn ẹ̀ pé ó wrong ẹni yẹn, ṣùgbọ́n ikú òdọ́jọ́, àrùn òdóṣù, ẹni yẹn ti jáde láyé. Ó dẹ̀ mọ̀ pé ó wrong ẹ̀, ó ò torí ẹ̀ kó ṣe àtúnṣe títí tí ẹni yẹn fi jáde láyé. Ó wá jáde láyé nìyẹn. Kí ló wá fẹ́ dà? Kí ló fẹ́ ṣe? Wò ó, jẹ́ gbé e débẹ̀. Àṣesílẹ̀ làṣebá. Kò sí gbogbo tá a bá ṣe nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Ẹlòmíì wà, ó ti ràn ẹ́ lọ́wọ́ láti ìgbà ìkókó rẹ̀ ló ti, òun gangan òun ló dúró fún ẹ, òun ló mọ̀ ní ìyá, òun ló mọ̀ ní owó kínní. Ṣùgbọ́n nígbà tí wọ́n dàgbà, tó rò pé ó ti tójú bọ́, irú ẹni bẹ́ẹ̀ ló wá tẹ̀ lójú, tó tẹ̀ lójú títí títí tó fi jáde láyé. Jẹ́ ń sọ fún ẹ, àṣesílẹ̀ làṣebá, nítorí pé kíni? Tó o bá ní ẹ̀mí ronú padà, wàá ti ronú padà kírú ẹni bẹ́ẹ̀ tó jáde láyé, wàá ti ṣ amendment, wàá ti ṣe kíni, ohun gbogbo á ti lọ bó ṣe yẹ kó lọ. Àwọn ẹlòmíì, wọ́n á ju ara wọn sínú bondage nítorí ìwà wọn ni. Wọn ò dẹ̀ torí ẹ̀dẹ́nu dúró, wọn ò tiẹ̀ ríra wọn, wọn ò tiẹ̀ rí ìwà burúkú, ìwà tí ò ṣe, tí ò gbọdọ̀ máa rí lọ́wọ́ ọmọlúwàbí tó wà ní ọwọ́ wọn, wọn ò rí rárá o. Nítorí pé kí ni? Àṣesílẹ̀ làṣebá. Gbogbo ìwà tá a bá wù nítorí èyí kọ́, nítorí ọ̀la ni, nítorí pé àṣesílẹ̀ làṣebá. Ẹ wò ó, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Nígbà mìíràn, wàá rí àwọn tá à ń sọ yìí, àṣesílẹ̀ làṣebá, ó lè jẹ́nu ẹbí ni wọ́n wà, bó ṣe gbogbo wọ́n máa dẹbi rù ní. Ó dẹ̀ lè jẹ́ láàrin ọ̀rẹ́ bẹ́ẹ̀ bá bó ti wù kó rí, bó bá jẹ́ bóyá inú society, inú club yìí náà ni wọ́n máa ń dàbẹ̀rù ni wọn. Àwọn èèyàn á ti mọ̀ wọ́n, wọ́n á ti mọ̀ wọ́n mọ́ ìwà yẹn. Ṣùgbọ́n jẹ́ ń gbé ẹ débẹ̀, àṣesílẹ̀ làṣebá. Kò sí ìwà tẹ́nìyàn wù, wọ́n á níwò ẹ̀yìn ẹ̀ wò wò ó, ìwọ ló máa mọ̀.
Tó bá jẹ́ wípé òtítọ́, orí òtítọ́ ló dúró sí, nítorí pé kí ni, gbogbo ọ̀nà wàá rí àwọn ẹlòmíràn, gbogbo bó ṣe máa mú ẹ wálẹ̀, wọn kì gbogbo bó ṣe máa gùn ẹ́ gàràgàrà, gbogbo bó ṣe máa fẹ́ kó sùn káwọn máa gun orí ẹ̀, kí wọ́n máa sọ̀rọ̀, kó ṣáà máa wò, kó di arìndìn mọ́ wọn lọ́wọ́. Níbo nínú ayé tá wà yìí, àṣesílẹ̀ làṣebá. Bó o tilẹ̀ sọ̀rọ̀, ẹlẹ́dàá ẹ sọ̀rọ̀, ṣùgbọ́n ìwọ fi wọ́n sílẹ̀, ìwọ move on. Àṣesílẹ̀ làṣebá, nítorí pé ibi tí ènìyàn ò sí, Ọlọ́run wà níbẹ̀. Tá a bá rí ẹni tó jẹ́ wípé níwọ̀nba ìgbà tí bí wọ́n ṣe wà, òun ò kí fún ẹ ní ọ̀wọ̀ tiẹ̀, àfi wípé gbogbo ohun tó bá ti ń ṣe, ìwọ ṣá ni. Bó pé 20 léwọ nìkan lórí, tó bá ti dúró sórí òtítọ́, mò ń sọ fún ẹ pé àṣesílẹ̀ làṣebá. Bó pẹ́ bóyá, òtítọ́ àfarahàn. Wàá tiẹ̀ tún wá rí àwọn generation tá a wà yìí, àwọn míì nínú àwọn míì tó bá jàjà ti ní bóyá ṣéǹjì díẹ̀ àbí bóyá nǹkan iṣẹ́ wọn lọ déédéé, wọ́n á ti ríra wọn bí pé kò sí bí wọ́n ṣe jẹ́. Wọn ò mọ ẹni tó jù wọ́n lọ, wọn ò mọ ẹni tó bí wọn lọ́mọ. Wọ́n á máa gùn wọ́n gàràgàrà, wọ́n á máa ṣe oríṣiríṣi pẹ̀lú wọn, wọ́n á máa ṣe bí ẹni pé kò sí ẹni tó máa mú wọn. Wò ó, jẹ́ ń gbé e débẹ̀. Àṣesílẹ̀ làṣebá. Tó o bá ka lẹ́yìn, wàá ka lọ́jọ́ iwájú, nítorí pé kí ni, ìwọ náà máa gòkè àgbà, wàá mọ̀ bó ṣe rí. Àṣesílẹ̀ làṣebá, ó dúró díẹ̀ lọ́jọ́ iwájú. Ìbíbélì gan sọ, ó ní fi ohun tí ṣe ti Késàrì fún Késàrì. Àìmá fi ohun tí ṣe ti Késàrì fún Késàrì, wò ó, wàhálà wà, nítorí pé kí ni, ìwọ o ti tẹ bí o ti tẹ ọ̀rọ̀ o ti tàpá sí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. O gbọ́dọ̀ fi ohun tí ṣe ti Késàrì fún Késàrì, nítorí pé kí ni, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Because ní ipò ìgbà, ipò àgbà tí ẹni yẹn wà, ìwọ náà fẹ́ débẹ̀ náà. Tó bá wá débẹ̀ tán, máa wòran bó bí ó ṣe ní, ó lè jẹ́ ọjọ́ iwájú, wàá rí ẹni tó jẹ́ pé ó máa dúró gẹ́gẹ́ bí olùtakò elénìní fún ẹ. Wàá wá mọ̀ wípé àṣesílẹ̀ làṣebá. Doris Ogunerekwe Akaba, thank you very much, sis. Thank you, you are welcome. Ẹ ṣé púpọ̀. Àṣesílẹ̀ làṣebá. Wò ó, ẹ̀yin tèmi, jẹ́ ń gbé ẹ débẹ̀. Gbogbo ohun tá à ń ṣe, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Ẹlòmíràn, wàá máa wò ó báyìí, á kàn máa wò ẹ́, á fi gbígbọ́ ṣaláìgbọ́. Ṣùgbọ́n torí pé ó fi gbígbọ́ ṣaláìgbọ́, inú ẹ̀ ń dùn, ó rò yí pé gbogbo ìbàjẹ́ tó bá ṣe pẹ̀lú ẹ̀, ó rò pé kò gbọ́. Ó gbọ́, nítorí pé ó mọ̀ yí pé àṣesílẹ̀ làṣebá. Tó o bá ka lẹ́yìn, ó máa ka lọ́jọ́ iwájú. Àṣesílẹ̀ làṣebá. Ìyẹn la ṣe gbọ́dọ̀ máa ṣọ́ ẹnu wa, nítorí pé àwọn ẹlòmíì, ẹnu wọn fẹ́lẹ́. Tí wọ́n ojú bá pajú tójú padà báyìí, wọ́n ready láti bà ẹ́ jẹ́, wọ́n ready láti sọ ìtó tọ́ àti tí ò tọ́, àti tójú wọn rí àti tójú wọn ò rí. Wò ó, jẹ́ ń gbé e débẹ̀. Ojú ló ń kun ẹ. Àṣesílẹ̀ làṣebá, àṣesílẹ̀ làṣebá. Kò sí ohun tí ènìyàn ṣe, bó o bá gbà lẹ́nìí, o máa gbà lọ́la. Tó bá dẹ̀ wá jẹ́ ìwọ ló mọ, ló máa jókòó, ló mọ bó ṣe máa máa sọ ọ̀rọ̀ òdì sí ẹlòmíràn tàbí sí ọmọ ọlọ́mọ. Jẹ́ ń gbé ẹ débẹ̀. Àṣesílẹ̀ làṣebá. Gbogbo ohun tá à ń ṣe, nítorí ẹ̀ní kọ́, nítorí ọ̀la ni. A gbọ́dọ̀ máa ṣọ́ra, ká máa ṣọ́ ìwà wò, nítorí pé kí ni, nítorí òní kọ́ o, nítorí ọ̀la ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níwájú wípé ẹlòmíràn, ó ti ṣe dáadáa tipẹ́tipẹ́, ṣùgbọ́n nígbà tó máa gbà á, kò tiẹ̀ ríro, kò tiẹ̀ rántí. Ṣùgbọ́n nítorí pé àṣesílẹ̀ làṣebá, dáadáa yẹn lọ dúró dè níwájú, ó dẹ̀ gbà á, ó gbà á ní tí ò sí ohun tẹ́nì kankan lè ṣe sí, nítorí pé àṣesílẹ̀ làṣebá. Ọ̀rọ̀ tí ó jẹ́ pé kò sí ohun tẹ́nì kankan lè ṣe sí, ó ti wà níbẹ̀. Wọ́n ní bó ti wà ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ni ó sì máa wà títí ayérayé ni. Àṣesílẹ̀ làṣebá. Thank you so much, Sis Dris. Thank you. Sis Doris, thank you. I appreciate you. Ẹ ṣé púpọ̀. So àṣesílẹ̀ làṣebá. Gbogbo ohun tá à ń ṣe pátápátá, tá a bá máa ṣọṣe, ẹni tó bá jù wá, ó jù wá nìyẹn. Nítorí pé kí ni, ẹni tó tó ẹbí ẹ lọ́mọ tó ò lè fún ní ọ̀wọ́ tiẹ̀, tó jẹ́ wípé nítorí pé Ọlọ́run o ti ní iṣẹ́ kan lọ́wọ́ tó fi wípé ó ti jọ ẹ́ lójú. Yes o, ò mọ ẹgbẹ́ ẹ, o ò mọ ẹgbẹ́ ìyá ẹ, o ò mọ ẹ, o ò lè kó lójú ẹ, wàá kọ̀ wàá sọ̀rọ̀ wọn, wàá wọ́ wọn, àwọn ló tún máa wàá máa ṣe gàràgàrà lé wọn lórí. Ìgbéraga ti bá yí ẹ jẹ́. Wóò, jẹ́ ń gbé ẹ débẹ̀. Ojú ló ń kan ẹ. Àṣesílẹ̀ làṣebá, wàá bá ní ọjọ́ iwájú. Ṣebí Tó bá ní privilege láti dé òkè àgbà yẹn, wàá mọ̀ bó ṣe rí. Nítorí pé kí ni? Àṣesílẹ̀ làṣebá, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Gbogbo ohun tá a bá ṣe láyé yìí, a gbọ́dọ̀ ṣe kí ni? Bíbélì ló sọ, ó ní fún ti ṣe ti Késàrì fún Késàrì. Tó bá ń tẹ̀yàn lójú, tó ń wù ẹ́ tí ò sọ̀rọ̀, má ti torí pé ó ń wù ẹ́ kò kì í sọ̀rọ̀, kó wá máa ṣe, kó máa rò pé òun get away, ó get away. Rántí, wò ó, jẹ́ ń gbé e débẹ̀. Àṣesílẹ̀ làṣebá. Nítorí pé kí ni? Nígbà mìíràn ènìyàn á dákẹ́, ó dákẹ́ nítorí wípé kò fẹ́ ṣi ọ̀rọ̀ sọ, torí pé ẹlòmíì tó bá lanu, tó bá sọ̀rọ̀, kò fẹ́ ṣi ọ̀rọ̀ sọ, á wá fi sílẹ̀, á fi ẹ́ sílẹ̀. Má wàá tí torí pé ó fi ẹ́ sílẹ̀, kó má lè check ara ẹ̀, kó má lè wo ibi tó ti wrong onítọ̀hún, kó tún sì máa ṣe gànràngànràn. Yes o, wò ó, jẹ́ ń gbé ẹ débẹ̀, ojú ló ń pọ́n ẹ. Àṣesílẹ̀ làṣebá. Nítorí pé kí ni? Tí ènìyàn bá dúró sí orí òtítọ́ bẹ́ẹ̀, bónítọ̀hún kó máa wò, because ìyẹn ló ń pè ní òtítọ́. Tó bá wà ní orí òtítọ́, kí wọ́n wá pé mílíọ̀n, wọ́n máa dàbí ẹyọ kan lójú ẹ̀ ni, because ojú ló ń kán onítọ̀hún. Àṣesílẹ̀ làṣebà. Lábẹ́ bó ti wù kó rí, òtítọ́ máa farahàn, nítorí pé ohun bí tó bá pè lórí, a kì í fi dólẹ̀. Láti àtètèkọ́ṣe nìyẹn ti wà. Wàá fi ohun tí ṣe ti Késàrì fún Késàrì ni, because àṣesílẹ̀ làṣebá. Nítorí pé tó bá ṣe sí ẹ, ìwọ fúnra rẹ wàá mọ̀, wàá dẹ̀ feel ẹ̀, wàá máa wò wípé ó tiẹ̀ lè gbà anyway. Ohun tí ò bá lè gbà, má fi lọ ọmọlàkejì rẹ, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Nítorí pé kí ni? Gbogbo ohun tó lè gbà tó fi ń lọ ọmọlàkejì ẹ, ó sì ń padà bọ̀ wá gbà, ó ń padà bọ̀ lórí ẹ. Ìwọ náà máa pass through that journey. Nítorí ẹ, èèyàn gbọ́dọ̀ wà careful, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Àṣesílẹ̀ làṣebá. Ẹni tó dákẹ́ tí ò sọ̀rọ̀ yóò ní ohun tó rí. Nítorí pé kí ni? Gbogbo ọ̀nà tí Ọlọ́run bá ti ń gbà tó tí wọ́n fúnra rẹ̀, ohun tí ẹlòmíì ò rí tó ti rí, ìwọ ò mọ ọ̀nà tí Ọlọ́run gbà nínú ayé onítọ̀hún tó fi ń wù ẹ́, tó fi dákẹ́ tí ò fi sọ̀rọ̀. Má wàá wò ó wípé nítorí pé ó ti dákẹ́ kò sọ̀rọ̀, kó wá máa ṣe lọ, kó kò máa wùwà náà. Ìwà ta ló máa mú mi? Ìwà kíni? Àti pé kíni? Àti pé kíni? Bíbélì sọ, wò ó, jẹ́ ń gbé débẹ̀. Ó ní wò ó, bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ̀, ṣùgbọ́n kì í ṣe ẹni tó bí ẹ lọ́mọ nìkan, àti gbogbo ẹni tó bá jù ẹ lọ. Ó ti tàpá sí ọ̀rọ̀ ìwé mímọ́. Tó bá wò ó wípé after all kò ń ṣe òun ló bí ẹ lọ́mọ, nǹkan tó bá wù ẹ́ ló lè ṣe. Wò ó, ojú ló ń kún ẹ, máa gbé ẹ débẹ̀ kẹlẹ́lẹ́. Wò ó, ó dúró díẹ̀ lọ́jọ́ iwájú. Àṣesílẹ̀ làṣebá, wàá bá wàá gbà ṣá ni. O ò lè rí escape route, ó máa gbà ní. Nítorí pé kí ni? O ò fohun tí ṣe ti Késàrì fún Késàrì. Ẹni tó bá jù ní lọ, ó jù ní lọ ló dẹ̀ lè jù nínú. Bẹ́ẹ̀ ni, àṣesílẹ̀ làṣebá. O gbọ́dọ̀ wà careful bó ṣe ń wu ìwà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, àwọn ẹlòmíì wu ìwà yẹn títí títí tí ẹni tí wọ́n ń wù sí tó fi jáde láyé, wọ́n ṣe àtúnṣe. Wò ó, ojú ló ń kún ẹ. Àṣesílẹ̀ làṣebá. O máa bá ìyá ẹ, o máa bẹ̀rù ẹni bodè, ó lè ò ní gbé lọ, nítorí pé àṣesílẹ̀ làṣebá. Lábẹ́ bó ti wù kó rí, ìwọ náà wò ó, bó ti ń wojọ́ nìyẹn lọ, wàá mọ̀ yìí pé ayé yìí ilẹ̀ san wà, ẹ̀san ò sí lọ́run. Ọlọ́run sọ pé àti ayé yìí láti máa jẹ, nítorí pé àṣesílẹ̀ làṣebá. Ẹni tẹ́ ń tẹ̀ lójú, ẹni tẹ́ ń tẹ̀ mọ́lẹ̀, wò ó, orí ni kò ṣeé fi dólẹ̀. Nítorí pé kí ni? Ẹni tó ń jà fún ẹlòmíràn, òde ọ̀run ló ti wá, kò sí ní ayé yìí. Nítorí a gbọ́dọ̀ ṣọ́ ìwà wù. Àṣesílẹ̀ làṣebá. Ó ń bọ̀ lọ́jọ́ iwájú, ó máa hàn tìrú ẹni bẹ́ẹ̀. Nítorí pé kí ni? Ìwọ mọ̀ ìwà játijàti, ó mọ̀ ọ́ wù, ṣùgbọ́n ẹni yẹn lè máa sọ̀rọ̀ lóòótọ́. Àṣesílẹ̀ làṣebá. Ó dúró díẹ̀ ni, ìwọ ẹ dúró díẹ̀, ó lè rí escape route, ó máa gbà ṣá ni, ó máa gbà ni. Ó bá bóyá ó fẹ́ ni o àbí ó kọ̀, ó máa gbà, nítorí pé ìgbéraga, ìgbéraṣánlẹ̀ ni. Àṣesílẹ̀ làṣebá. Gbogbo ìwà tá a bá wù láyé yìí, a gbọ́dọ̀ máa ṣọṣe. Tó o bá ní ìgbéraga, wò ó, ó yàtọ̀ sí Jésíbẹ́lì, nítorí pé ìgbéraga, ìgbéraṣánlẹ̀ ni. Àwọn ìwà kan tiẹ̀ wà, ó nírú àwọn ìpele èjì tó gbọ́dọ̀ máa bá pàdé. Tó bá wà ń bá pàdé láti ara àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé wọn, wò ó, ó ti sọnù, ó ti sọnù tipẹ́tipẹ́, ó ti lost. Ó gbọ́dọ̀ wọ ara ẹ, tètè lọ find the root ẹ, nítorí pé ìgbéraga, ìgbéraṣánlẹ̀ ni, kò lè gbé e débi kankan. Jẹ́ ń gbé e débẹ̀. Wò ó, àṣesílẹ̀ làṣebá.
Wàá bá lọ́jọ́ iwájú, nítorí pé kí ni? Ẹni tó ń tẹ̀ lójúmọ́lẹ̀ ó tó bẹ́ẹ̀, kì í ṣe ẹrù ẹ rárá. Má tẹ̀ lójúmọ́lẹ̀. Gbogbo ohun tó yẹn bá ṣe nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Àṣesílẹ̀ làṣebá. Mo gbé ẹ débẹ̀ tán nìyẹn, nítorí pé àkìbá mọ̀ ẹni ẹ bá rí ẹni tó wúrú wà yìí lọ ní ẹ̀mí ìrònúpìwàdà. O lè ní wọ́n ní ẹ̀gbọ́n, o lè ní wọ́n ní family, o lè ní wọ́n ní ọ̀rẹ́. Wò ó, tó bá mọ̀ pé òun wu ìwà tí kò tọ́, tó dẹ̀ mọ̀ nínú ọkàn ẹ wípé tó bá ṣe sí ẹ, o ò ní nífẹ̀ẹ́ sí, tètè ṣe àtúnṣe o, kí àti àkókò tó kọjá, nítorí pé kí ni? Àṣesílẹ̀ làṣebá. Mo gbé ẹ débẹ̀ tán nìyẹn. Kò mi ò ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dénú àdòdìdí, bọ́ aṣọ ìgbéraga sílẹ̀, nítorí pé yàtọ̀ sí pé bóyá wọ́n Bíbélì sọ, gbogbo ayé ló mọ̀ yẹn wípé ìgbéraga ó ṣíwájú ìparun. Àbíbélì náà dẹ̀ tún sọ, tó ní fohun tí ṣe ti Késàrì fún Késàrì. Ẹni tó bá jù ẹ lọ, ó lè jù ẹ nù. Àṣesílẹ̀ làṣebá, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ẹ̀bínẹ́ mi, mo kí dèdè lé pátápátá. Ẹ ṣé ẹ gbogbo bí kiri bá ti ń gbọ́ wa. Ẹ ṣé, àdúpẹ́. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣeun púpọ̀ o, àdúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé púpọ̀. Àwa ra máa wá, ẹ̀wọ̀n ra máa bá o. Wọ́n ṣe àdúpẹ́. Ẹ Sis Doris, I appreciate you. Thank you so much, sis. Thank you for joining in. Thank you. Until I come your way again, this is Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Thank you so much. Bye.